Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Don't forget to follow my two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again today. I don't want to waste time. Let's move on. On today's episode of SMC with Arewa, kéré o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo wa la ti rí fídíò tí lọ́ọ̀yà agbẹjọ́rò, the lawyer of Sunday Igboho, that is his Cotonou lawyer, the Benin Republic lawyer that is attending for him in Cotonou, gave. I'm sure we've all seen that interview that he granted, and then he has stated a lot of things and cleared a lot of things for us all. Meanwhile, I guess the first lawyer, the one Aliyu, I think he misled us for quite a while, but this Cotonou lawyer has cleared everything for us now. Anyway, I believe that by Monday, since the lawyer said they, like the case, they have no case, and then Nigeria and Benin Republic have no extradition treaty between them. So it is obvious that Nigerian, even the lawyer said Nigeria government has not, like, they did not write letter for them to extradite Sunday Igboho, because they too, they know that they don't have any extradition treaty between Benin Republic and Nigeria, so they cannot ask. Wọn ò lè command the Benin Republic pé kán gbé Sunday Igboho wá. Nigeria ò ní agbára torí wọn ò ní extradition ní àárín country méjèèjì. Ọlọ́run ti bá wa ṣe yẹn ná. Gbogbo ètò dẹ̀kun náà, gbogbo ẹ̀, mo nígbàgbọ́ pé by Monday gbogbo ẹ̀ ó máa níyànjú, but ó ti sure pé Benin Republic government ò lè send Igboho padà wá Nàìjíríà. Ìyẹn ti sure, ìyẹn ti sure. Ju gbogbo ẹ̀ lọ, the lawyer said something very, very, very serious wípé gbogbo bí, because mo rí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé this video of where Igboho was sitting down on you know in the on top of the bonnet of a car, that crowd were following him. That is not a recent video. Now people are commenting thinking it is the one that is in Cotonou. It happened in Cotonou when they were taking him to the court. That video is an old video. It is the video of the rally in Akure. So it is an old video. And the reason why I'm making reference to it is because the lawyer said something that we should speak, appeal to all the boys that came out, that went to Cotonou, that followed them to the police station, that followed them to the magistrate court over there, where the case is being, you know, where the judge is being attending to the case, and they were crowd. So, nígbà tí wọ́n fi ẹ̀sùn, part of the offense that Nigeria government wrote against him was that he was inciting violence with crowd and the rest of it. So, tó bá tún wá rí gbogbo àwọn èrò bẹ́ẹ̀ yẹn, kó má jẹ́ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ pé we should try to appeal that you people don't need to come into the compound, to the premises of the court, I mean, of the court, and start shouting and making noise and cry like that, so that it does not, that you should leave. Ọwọ́ yẹn, ẹjọ́ yẹn ti wà lọ́wọ́ wọn, àwọn dẹ̀ máa treat case yẹn dáadáa. So gbogbo ariwo pé à ń pọ̀ ní ẹ̀ ń kó ní hundred hundred yẹn, ẹ̀ ń kóra yín lọ sí iwájú ilé ẹjọ́, gbogbo yín ẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa pariwo níbẹ̀, èrò pọ̀ ń bẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, pé kí a má ṣe gbogbo yẹn, pé ká appeal sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tẹ́ wà lọ́hùn náà, pé gbogbo ariwo yẹn, gbogbo apariwo yẹn níwájú kóòtù tó ń pọ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa create a scene, that all those things are not, that it is not good for the ongoing case against Olóyè Sunday Igboho. And we all know it is by love náà gbogbo tí ẹ̀ ń ṣe yẹn, ṣùgbọ́n ó ní ìpalára, ó lè fa ìpalára sí ẹjọ́, ó lè fa ìpalára díẹ̀ sí ẹjọ́ over there. So pé kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò nídìí kí gbogbo yín kẹ́ ẹ kóra yín lọ sí iwájú ilé ẹjọ́, kò nídìí kẹ́ ẹ pọ̀ ńbẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa Sọ̀rọ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pariwo, kẹ́ máa fohùn sílẹ̀, all those things that you shouldn't do, all those things over there. And that ìyẹn náà pẹ̀lú ó lè pẹ̀lú nǹkan tó jẹ́ káwọn ọlọ́pàá yẹn, nígbà tí Nigeria government gan ti parọ́ mọ́ pé ó ní oògùn o, ó lè dọ́fẹ́ o, ó lè ṣe gbá o, bóyá nítorí ẹ̀ náà ni àwọn ọlọ́pàá yẹn ṣe sì fi páńpẹ́ sí wọn lọ́wọ́ tí wọ́n dẹ̀ wà nínú cell àhámọ́, tán dẹ̀ tilẹ̀kùn cell yẹn. Ewúrẹ́ àbọ̀dọ̀ ti fi páńpẹ́ séèyàn lọ́wọ́ lẹ́ni tó wà ní yàrá tẹ́ tilẹ̀kùn mọ́. Wípé lọ́ọ̀yà yẹn náà sọ, the lawyer made mention of it that they've spoken to the DPO over there, but they still have not done anything concerning him getting handcuffed while he was inside the prison, when the door of the prison is even locked, that you don't need to do that again. But they've not rectified that. It could be because of what Nigeria government are saying against him, pé bí ó ní jùjú, ó lè disappear, ó lè pa àwọn police, ó lè pa àwọn kìíní, gbogbo nǹkan bẹ́ẹ̀. Ó lè jẹ́ nítorí àpé gbogbo ariwo tán bá tún wá rí gbogbo àwọn èrò bẹ́ẹ̀ yẹn tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní tó bẹ̀rẹ̀ sí ní pariwo fóun lẹ̀ ṣó ti yé yín, àwọn adájọ́ náà lè máa rò pé bóyá tòótọ́ ni Nigeria government ń sọ, tí ò dé gbogbo aládé mọ̀ pé irọ́ ni bí Nigeria government ń sọ ọ̀rọ̀ 1,000, ẹ gbàgbé, 999,999 orí ẹ̀ irọ́ ni, kò sí òótọ́ nú ẹ̀ rárá rárá. So gbogbo yẹn náà ló ní ká sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ o, àwọn Fúlàní ti dá àwa ọmọ Nàìjíríà lóhùn pé ìdí tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fẹ́ gbé Ìgbòho, mi ò mọ̀ bí me I leave listening to what this man is saying, me I leave you to answer him.
To the arrest of Sunday Igboho. From the outset, we wish to categorically state that the arrest of Igboho and Kanu should not be mistaken as bringing about the end to the uprisings and disturbances over self-determination perpetrated by southern Nigerian elites and governments who use thugs like Igboho and Kanu. We insist that rather than seeing the arrest as an end in itself, it should be the beginning of the processes for self-determination by any unit that wants to go out. Therefore, we insist on a peaceful referendum for separation from a people who would, at the slightest of pretexts, attack, kill, and destroy people of other regions and their properties, especially those from the north. The arrest of Igboho is government business, and so long as it conforms with the principle of law, of the rule of law and international criminal justice procedures. We are not yet sure what he is going to be charged with, but expectedly, incitement to violence against Northerners would be one of them. We all know that threats of violent secession anywhere is a grave offense that no government will condone. From records of history, it is only northern Nigeria that has not called for break-up of the country at the slightest of pretense. With the arrest of Kanu and now Igboho, we are hoping that government would go beyond prosecution to digging up and exposing their sponsors and the agenda behind them. While Kanu's case may be attributed to some form of insanity, which was exploited by the Southeast elites who were playing a double game, Igboho is a deliberate and calculated, supported and encouraged attempt by the Yoruba leaders, including their governments, to scare the North into agreeing to cede power without competition. Unfortunately, they took it too far by arming Igboho and setting him against law-abiding citizens from other regions, particularly the North. The arrest, if considered along with that of Kanu, should serve as a lesson to those blind followers who are instigated into setting fire to their own backyards, whereas the instigators of such lawlessness and violence almost all the time have a fallback option that includes escaping abroad. The two arrests also attest to the level of cross-regional cooperation that is working across Africa. Thank you.
Lórí election tí wọ́n ṣẹ̀ ṣe ní ìlú Èkó, the local government election, did you people see this video of this mama?
Can you imagine? This is somebody's mother o. This is just the concluded local government chairman voting. This is somebody's mother. You can see what she's doing. Ṣe rí nǹkan tí ìyá yìí ń ṣe? Ṣe rí nǹkan tí ìyá yìí ń ṣe? Ìyá èèyàn kan dẹ̀ rèé o. Ó lè má ju 1,500 àbí 2,000 àtán fún ìyá yìí o. When they say free and fair election, when APC tell you free and fair election, this is what they mean by that. Abẹ́ẹ̀rí, this is the definition of free and fair election. Abẹ́ẹ̀rí nǹkan báyìí. Ṣé lè la máa tẹ̀bà tí Nàìjíríà? Local government chairman vote lásán leléyìí o. Local government lásán ni o. Èèyàn kan ti tẹ bíi pépà bíi 10. Ìyá èèyàn kan dẹ̀ leléyìí o. Ó lè má ju agolo ráìsì kan tán fún ìyá yìí. Àbí one, àbí ₦500 gan. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Ṣé ká náwọn ọmọ ìyá yìí wá òkè? Ṣé ìyá ìyá wá débi pé wọ́n fún ní ₦2,000 to go and vote, to pack a paper, to paste it in 10 places? If her children were to be doing good, will somebody give her one cup of rice with ₦500 and ask her to do this? And the APC will be telling you free and fair election. Nigeria government will tell us free and fair election. Does this look like a free and fair election? Well, this is the definition of free and fair election in Nigeria.